Fẹ́ kọjú síbi Nizamul Hayat. Ẹ̀yọ́ ọmọ mi ò sì tẹ̀lé mi.
Ayakumullah.
Kí ló dé tẹ̀lé mi?
Ayakumullah.
Bó o lọ wí.
فإن الشيء ليس له بقاء.
Ah, ọkọ ìyàwó náà ní bó o lọ wí.
ولا تجزع.
Mo sì fẹ́ dá lọ́rọ̀ náà lọ wọlé.
ولا تحزن لشيء.
Nígbà tí wọ́n ní fúùtù Mìnà, tí bá lọ ṣe wá sí ní Mìnà báyìí, yóò wọ mi wá sójú aago tí mo wà. Bẹ́ẹ̀ bàbá ní Allahu Akbar, kí lè wí?
فإن الشيء
Gbogbo ọdún tí bá lọ ṣe, gbogbo ọdún tó lò ní Mìnà, tí bá lọ ṣe wá sí fáwọn ODU, tí bá lọ ṣe wá sí fáwọn Ansarudeen, àwọn tẹ́wà kántù, àwọn àdàbíyà, kò lè mú wá sí wá sí ní bẹ́ẹ̀ kó lọ rí.
ليس له بقاء.
Kò lè mú wá sí wá àjọ máa ṣe dásùbà ní Mìnà rẹ̀.
فإن الشيء ليس له بقاء.
Gbàtẹ́ Yorùbá náà bèmí lọ lẹ́nu.
ولا تجزع ولا تحزن لشيء.
Àbúrò ẹ̀ lóbìnrin náà kọ́ ẹ̀.
فإن الشيء
Àmì náà kọ́ kò sẹ́ni tí ìmọ̀ nínú wọn.
ليس له بقاء.
Abẹ́rẹ́ rí nǹkan àsáàtì ẹ̀jẹ̀ tó pọ̀ lọ́yìn dẹ̀.
فإن الشيء ليس له بقاء.
Bí wọ́n lọ́mọdé ni ara ọmọ tí wọn náà tó bí lò.
تأملي صنع ربك كيف تأتي.
Jẹ̀mọ́, mo ti ń sọ̀rọ̀ ọkùnrin bọ̀ àbí obìnrin àbí?
لك سر.
Ọ̀ṣọ́ máa lè. Mo fẹ́ débi ọ̀rọ̀ ọkùnrin lọ wọlé o. An-nizam, nizam lè hayat bàbá. Kí ni ètò ayé tákùnrin ó ṣe Bello? Ètò àkọ́kọ́ ni àṣùkìrù. Ọkùnrin gbọ́dọ̀ lè máa dúpẹ́ fún ìyàwó ẹ̀. Àyè agbára ọ̀tọ̀, àyè ká mọ rírì obìnrin ọ̀tọ̀.
فإن الشيء
Bóbìnrin tiẹ̀ fẹ́ ọkọ̀ jẹ́ sunkún alẹ́ ọ̀ lẹ́sẹ̀ gbèsè rẹ̀ tán. Ọmọ tí wọ́n fi ń pera rẹ pé bàbá alágbájá ẹ̀jẹ̀ ló yí bí fún ọ.
Ẹ̀jẹ̀ ló bí fún ọ.
Gbogbo ọkùnrin tí ó bá ti mọ iye obìnrin, ìyá ni ó máa jẹ wọlé látòdì.
طعام كسوة وكذا شراب.
Jẹ́mi sọ̀gbọ́n wọn ní tá a bá dúpẹ́ fún mi, bàbá àlífà, oúnjẹ là á kọ́ fi dúpẹ́ fún mi.
Oúnjẹ làkọ́kọ́.
Ìdílé rẹ máa wà tóbìnrin bá ti jẹun yóò kò ní kojú bọ́ lélẹ̀.
Ẹni kojú wọlé lé.
الله.
Ìyàwó rẹ wá lọ bí ìnáwó oníwà jẹ́ńjẹ́ tí ẹ jẹ kù. Wọ́n ń sí ẹ̀bà máa sáró. Wọ́n ní ẹjọ́ dàsílẹ̀ lọ́gbà àgé kò sí tí ó jẹ nílé.
Tí ó jẹ lé o.
Ha, orí ibú ni fún ọkọ rẹ̀.
طعام.
Obìnrin tí ò bá jẹun yóò ẹ mọ̀ pẹ̀lú nínú kùnrin níbi tó ń jẹ bá wà ní òlọ.
Ibẹ̀ ni ó lọ.
كسوة.
Tó bá dúpẹ́ fún ìyàwó rẹ̀ fún lóúnjẹ bá
Fún lóúnjẹ bá mú.
wọn tó bí ẹ̀sọ́ lórí ibú.
Àwọn èso lórí ibú.
Mẹ́jọ lẹ́jọ́ oúnjẹ rò. Obìnrin tó bá ti lè rí ẹjọ́ oúnjẹ rò, ọkọ rẹ̀ ti fè.
Allahu Akbar.
Ọ̀wá mà jù sọ méjì lọ. Lọ mú tí lọ fún ẹyin pòpò bí olórí ibú. Wọ́n dín ẹyin lórí mẹ́jọ fún ọ, ṣètò lánìí ọ ni.
طعام.
Ọwọ́ mu tí débi gbèsè, ẹ fi ọlọ́pàá mú ọ pé ọ̀ní lọ lé.
كسوة وكذا شراب.
Jamiu, tí èèyàn bá fẹ́ jàre obìnrin lónìí, ẹ̀yin ọkùnrin tẹ̀ wá ń bí, oúnjẹ lẹ́lẹ́ fi jàre ẹ̀. Ọdún wọn sí kíchìn yín, ẹ sí o. Oúnjẹ ò wá sílé, àràjẹ́ ba tiẹ̀ jẹ́, ọ ti jẹun yóò bí màálù kan tó wọlé. Yóò wá sùn, àdáná ìyàwó aníwọ̀nù Ọlọ́run. Torí ẹnu rẹ ní ń dẹ̀, ọ ti jẹun. Yóò fanu firi ni. Lálọ́bàgì tí ò jẹ́ kẹ́ràn ọ̀dọ̀kùnrin lọ́ra sínú rẹ̀. Ẹ máa rí egun ẹja lójú wíńdò láàárọ̀. Bíi mùsù, àgbákò àgbákò ọkùnrin. Èèyàn ṣe sùn ní 7:30 alẹ́ yóò po tí ìmúnu. Síbi ẹni kejì ò ní dún. Ìyàwó ọfún onídàálẹ̀ dákẹ́ mi kí ní jọ fún ló kọ́ ya rẹ̀.
طعام.
Ẹ̀yin ọkùnrin tẹ̀ wá ń bí tẹ́ ẹ̀ tóbìnrin ó jẹun, ẹ ti jẹ̀bi ikú. Torí yóò padà hàn ọ́ lé mọ̀kàn yìí.
Allah.
Kó lè jẹ́ sọ fún yín ẹni kí ni jàmá. Ṣẹ̀rí àfaramọ́kámọ́ fóbìnrin ní sálárì. Ẹni bò láàmọ̀ fún un. Tó bá ti jí làárọ̀, wọ́n fún ní 1,500. Obìnrin ní nàtà o. Gbàgbàgbà mú dání, mo lè pẹ́ kí n tó wọlé kó fẹ́ ra nǹkan jẹ. Máa fún ní 115. Àyè bẹ́ẹ̀ kọ́ ni ni.
Ṣé bẹ́ẹ̀ kọ́? 30 days, 45,000 kọ́ ni. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Jọ́ 10, 15, 10, 15, 15 lọ́nà mẹ́ta, èló nù? Àkúntà ń dánwò.
طعام.
Wá pé ìyàwó rẹ lẹ́yìn oṣù 6. Èmi lọ rí kójọ. Kódà tí ò bá níṣẹ́ lọ́wọ́, 115, 45 nígbà kínní, ìkejì. Ìgbà tí ó bá lo oṣù 4, yóò rówó tí ètò gbà. Kò sì ní ní ọ́là èlò 15, owó tó fi ń fóònù àlè tó lè jèrè. Máa sọ̀rọ̀ lọ́jọ́ bí n pé máa sọ̀rọ̀ lọ ẹ̀ ló fún mi. Fún might ayé ẹ̀ mọ̀ wá ayé rẹ kọ́ wá orí rẹ ó burú kẹ́yìn.
طعام كسوة وكذا شراب.
Ẹ wo bí ó ṣe máa gbé kalẹ̀. Kọ́kàn fún ìyàwó rẹ ní 15. Kò gbọdọ̀ sọ pé empower. Ìgbà tí ó bá lo oṣù 6, ó yẹ kó lè rówó tí mo rà bí iyọ̀ níwájú ta. Iyọ̀ ọ̀nà kódà èmi náà tiẹ̀ dájọ́ síbẹ̀ ẹ̀kọ́ ni ni. Toró ń jẹ́ wà lé, ọ̀ tún fún ní 115. Kò ní oúnjẹ ẹ̀mí ni ọ̀ lọ́tọ́ kó tó pa nǹkan dúná. Yóò wá rí nǹkan kó jọ àbí. Tóyè bá dá 30,000 every month, tó bá dá ní oṣù 6, ẹ̀tùmọ̀ ètò kó jọ. Síbẹ̀ ẹ̀kọ́ ni ni. Inú yóò sì máa dùn pé àwa náà fẹ́ lọ ọ̀rìn, a fẹ́ ra nǹkan kékeré kan. Ó bẹ̀rẹ̀ ayé nù. Ẹ̀yin ò fowó lẹ̀, ẹ wá lọ. Ọwá ní ráìsì tán lé, yóò máa bú jẹ níbi ẹran. Lórí ibú òfin palẹ̀, ẹ̀yin ọ̀rẹ́ ẹ wá kí mi. Ẹ wá kí mi, ẹ máa ṣe ráìsì ẹ̀ ṣe dáadáa. Ẹ jẹ níbi òpá yín, ẹ jẹ. Kó sá ti tán lé. Ẹ máa bú lọ lé wèrè ní owó nìlé fún mi, ẹ máa jẹ́ jẹrẹ jẹkújẹ.
كسوة.
Ètò kejì tọkùnrin gbọ́dọ̀ ṣe, ẹ tẹ̀lé mi.
Naam.
Ṣẹ̀gbẹ́tò ayé ní sọ, ẹ máa raṣọ fómi. Obìnrin tí ò bá ti ráṣọ wọ̀, sì náà yá sí lẹ́sẹ̀. Sóòsò ni wọ́n fi tàn gàdílágìnì kálàkálà kálàkálà. Aṣọ 1,000 ẹnì kan kàn ra oríṣi mẹ́fà fún ni. Ẹ wá kí mi lé níjọ́ ọjà, ìjọ́ tí ò sí ìyàwó ń tọ̀ lé nù.
كسوة وكذا شراب.
Ìwọ ni ń bá sọ̀rọ̀ yìí. Jamiu, bọ́ ṣe yáyì tọrọ yáyì lọ́mọ. Jẹ́yàwó rẹ̀ yáyì jù ọ lọ. Wọ́n tí mo kọ̀ láyé bí gómìnà wà kí sọ̀rọ̀ sí. Ìyàwó rẹ̀ wá rúkú lóde olómìnira, adìyẹ wá fẹ́ kó jẹ lábẹ́. Gbogbo ẹni bí àpò tí ẹ gbà lẹ́nu ẹ̀rọ. Ní ṣe gbù kò gbọdọ̀ tiẹ̀ túrò kó fẹ́ ṣe síkẹ́ẹ̀tì báyìí, kó máa dà á lẹ̀ ni. Ìwọ náà sì lè súnmọ́ dẹ́rù boko. Dẹ́rù boko lẹ́ni tí wọn náà ń wò tó ń fọ mú àyà pé èèyàn ní àdúfẹ́ kú. Ọlọ́bìnrin débi orí ibú. Àwọn ìyá kọfí wa ń kó a khalifa wa àyífárí bò lọ wí.
طعام كسوة وكذا شراب.
Ẹ kú àmúlé lọ.
وإنفاق عليها ثم رفق.
Ẹ kú ojú mẹ́ta.
وإنفاق عليها ثم رفق.
Ń gbà bí àdúrà nù.
وكذا شراب.
Ẹ̀yin ọkùnrin ṣe ṣètò ayé àbẹ́ ṣètò ayé? Ẹ dá mi lóhùn. Ilé tẹ gbà tí ń sọ tómi ẹ rẹ́rìn. Tí wá dé ẹ wá sojú mọ́ mú. Bàbá sẹ́ni bọ́kùnrin jì ń ta. Oyin ò já kí ẹ sì gbọ́dọ̀ má rìkọ́dù ẹ̀. Ẹ máa ka tí ń sọ ẹ̀. Kí ni àkọ́kọ́?
طعام.
Ẹjọ́ mi ni ó jẹun jẹ̀mọ́. Ẹnìkan bá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀yìn wo lèmi sì lọlé.
صلى الله عليه وسلم.
Ó lọ́kọ̀ òun láhùn ń máa ka ẹran sínú sásùn. Ànábì ní kòzí máa yàkùfíìkì. Wà kí ni? Máa jí, máa jí tó bá tẹ́ Ọlọ́run àtọmọ rẹ. Máa mú nínú owó rẹ. Tó láàmú ni máa jí. Ẹ̀yin sọlẹ̀. Ẹ̀gbọ́n tí ń wí. Ọkọ rẹ tó kówó sínú pílò. Tó láhùn tí fi ń rọrí. Tó bá ti lọ wẹ̀ tó ọ̀bọ̀ báyìí. Tí ń kówó sẹ́yìn fíríjì níbi kọ̀ǹpẹ́rẹ́sọ̀ torí Ọlọ́run. Sẹ̀rí àbáàkì ẹ̀. Má yàkí fíìkì ló wí. Ó ní déédéé tí ó tẹ́ Ọlọ́run. Àtọmọ rẹ ṣé kí ni?
Mo ń bẹ̀.
Mú un. Tó bá tó àwọn kìnnìkan kan ló léyìí o, sì dá sọ pé ọ̀sùn. Ẹjọ́ máa wà.
Ń ṣe pé ọ má ṣe pé má má ṣe pé tí ọ̀fẹ́ kílè rẹ̀ ó da horo yóò ti mọ̀ pé ọlọ́lá pé ọkọ ọmọ sáà má ṣe pé tèmi nu. Ẹ̀yin ọkùnrin ẹ̀ wá ń dègbà ní sùn. Ibi tó kówó sí ó wá dakùn délẹ̀. Ìyàwó wá ń yí kò yí. Ìyàwó ló dáa jẹ́ àṣírí ó ní ṣe owó nù. Ọlọ́run mọ̀ sí alólòsì.
Àmín.
Olòsì ní máa rú wà bẹ́ẹ̀. Parí ọ̀rọ̀ rẹ kí n ṣàdúrà.
كسوة.
Wọ́n ní ń bá sọ̀rọ̀ ọmọ mi. Ah, very handsome. Ah ah. Wọ́n yá yìí púpọ̀. Ká ànáka kọ́ni kò lè ta kama tàṣà. Ah ah. Bí ìgbà tó pe Ọlọ́run pé dá mi báyìí. Ọ̀ ní di rádaràda.
آمين.
Kékeré lẹ ti rí ìtọ́jú, ọ gbọ́dọ̀ mọ́ fàáyì. Bó lọ.
وكذا كسوة.
Ẹ̀yin ọkùnrin ní náà láàrin ètò ìgbésí ayé ni kẹ́ ẹ ra aṣọ fún ìyàwó yín. Kódà tún ra aṣọ fáànà yín ẹni torí kíni ní ọtọ bá ní gbólóhùn aṣọ ìyá rẹ̀ sọpọ́ọ̀tì rẹ̀. Wá o, à ń gbádùn ọmọkùnrin tó mọ́ bàa láyé jẹ́ o, kò fi á sí o, wọ́n ti gbalé mọ́ lọ́wọ́ nù. Kò ní rẹ́jọ́ rò nílé bàbá rẹ̀, ìwọ tiẹ̀ ni wọ́n máa ṣe. Yàtọ̀ sí ìwọ wèrè tó ń kan àná rẹ lẹ́sẹ̀, èmi á máa kàn sẹ́ wọ́n ní pé wèrè nìyà. Èmi ò mọlé àná o, kò síbi tí n ti lè jàgbó. Ìwọ ni n bá sọ̀rọ̀.
وكذا شراب.
Ẹ̀yin ọkùnrin ń kà á fún yín. Mo kí ìyàwó gẹ́gẹ́ rẹ. Ẹ kú tọ́jú bàbá ẹ rí tí mo gbó bó lọ wí.
وكذا شراب.
Ẹ jòkó dáadáa, ẹ ní parẹ́.
آمين.
Ẹ jòkó dáadáa. Ṣé mo lè kàyókù àbótó?
كذا شراب.
Wọ́n ní ká fún obìnrin tó dààmú. Bẹ́ẹ̀ níbi kíni? Àsìkò tíyàwó rẹ̀ bá ń breastfeed ọmọ lọ́wọ́ máa tú mílìkì sínú malt. Gbàgbàgbàgbàgbà ó tí ì dáadáa dákan dákan mú dákan mú ra Hollandia fún un. Èyí ṣe ọ̀tún wa mú níbi fúdù ọmọ. Irú bàbá ìyàwó ni ọ.
كسوة وكذا شراب.
Ó ló ń jẹ ọmọ ni. Ṣé bẹ́ẹ̀ yìí lọ́ọ́ bàjẹ́ láti wòye? Ọmọ náà wá ń ṣẹ́jú láti kékeré pé lórí ibú ni. Bẹ́ẹ̀ ṣe ń jẹ ẹyẹ mi ẹ̀rí jèrè. Ìwọ bàbá òfò ìbò lọ rí jèrè.
طعام كسوة وكذا شراب.
Ọmọ mi já mi. Èyí tí ẹ máa lò òde ọ̀ya France nílọrin. Kọ́ wá nǹkan tó dáa tóbìnrin máa mu tí ó dàpọ̀ tínú rẹ̀ máa dùn. Yàtọ̀ sọ́tí. Ẹ̀gbọ́n tí wí ni. Five and half nù kété ń ṣe gbé páàkì kan wálé. Páàkì kan wàláì níwọ̀n ọ̀sẹ̀ kan wọ́n máa sun ayọ̀ ni. Olùsọ máa gbàgbó ká. Èyí wá ní ẹni ọ̀rọ̀ wálé. Ẹni ń gbá lórí ẹ̀ orí rẹ̀ ò pé bó o lọ wí jẹ.
طعام كسوة وكذا شراب.
Ìmọ̀dù mò ń sọ ìgbésí ayé tó ran obìnrin ni o. Kódà obìnrin míì tó bá lóun ò fẹ́ bí mọ́mọ́ wàláì tó fi tàǹgà kékeré ni. Ọkàn rà bí àǹkárá oríṣi mẹ́fà gíní méjì kó sórí bẹ́ẹ̀dì. Bóòlù ajẹ́ o, abiyamọ lónìí. Ẹni bá ti sàbíamọ náà ìdẹ̀ yìí kó máa kó aṣọ lọ. Sẹ́yìn náà ni ó yá kó ọ̀sọ̀ bó.
طعام كسوة وكذا شراب.
Allahu Akbar.
وإنفاق عليها ثم رفق.
Wákìlì.
وإنفاق
Bello.
عليها ثم رفق.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí tó ni ẹ̀yin obìnrin sẹ́ tẹ̀lé mi ni.
إنفاق عليها.
Torí àti lọ mọ́sálásí. Wọ́n ní ká máa náwó lóbìnrin lórí ẹ̀sìn Yorùbá níbi dáadáa.
صلى الله عليه وسلم.
Ájì Muyideen Mẹ̀súná bóòlù àṣẹ túyìn wọ́n ní ń kọ́ lọ́gbọ̀n. Lára ètò ìgbésí ayé. Tó o bá ti tò dédé tó kíyàwó rẹ̀ tí ò dáhùn. Ó ti rí information burúkú pa rẹ̀ nù. Torí ẹ̀rín ló fi sìn ọ́. Àwọn ẹkú ló ẹ ní mo yọgi sí i. Ẹ̀yin ní kí àwọn náà dáhùn. Tí o ti nǹkan bẹ́ẹ̀ jòkó ẹ jòkó.
Ọtí rí pé èsì akọnù. Tóbi ní bá bínú kò sọ̀rọ̀ ọmọ yóò máa gbélé ọ ni. Ṣé ẹ ti wá dáná ẹdẹ kíchìn ẹ̀rọ oúnjẹ? Irú kílẹ̀ sí irú kílẹ̀ máa jẹ. Èwo lẹ́pẹ́ ìsìnkẹ́ tó lọ ń yọwọ́ nù. Ẹ dá mi lóhùn dáadáa. Tẹ́lẹ̀ ọmọbìnrin tí ń bínú ẹni kí ni òtún jí ẹ mọ̀? Ẹ dá mi lóhùn. Mo tó bá dùn mọ́bìnrin lónìí tí ò bá ti dùn mọ́ lọ́la ẹ̀ ń jánu. Ẹni bíi kíni? Ìwọ lọ gbọ́ wọlé la tó ní kọ́ mọ́ gbọ́ kú ọ̀rẹ́ rẹ̀ dàbí yìnyín. Ó dá mọ́ lọ bí iṣẹ́. Ó wá díjọ́ kejì. Ẹ wọ́n fọ́kàn mi o. Ọlọ́wọ́ harahara. Ẹ dákun tí wọn kọ́wọ́ rẹ bọ náà lẹ́nu àná ó ti di harahara. Kí lóbìnrin ń ṣe lọ́wọ́?
Ó ń bínú.
Ẹ dá mi lóhùn.
Ó ń bínú.
Ń bínú nù. Tóbìnrin bá ń bínú kódà tó bá lá oyin yóò lọ kòrò. Obìnrin nù. Ǹjẹ́ tí interview Aisha wọ́n ní tí ọba ń bínú sànàbí bó là á ṣe mọ̀. Ó ní tẹ́ mọ̀ ní pé ń mọ̀ ní bàbá Fatima, bàbá Rukaya, mo ní fẹ́ pé Muhammad. Wọ́n ní kódà tí ẹ bá dákọ̀ létí mi, mo lè gbà yín ní ojú. Obìnrin ò ní rìgáàdì fẹ́ ní ọ̀gá. Yóò wọlé tuurutu ni. Ìwọ ni wọ́n bá sọ̀rọ̀. Ètò ìgbésí ayé kẹta, ó ti ṣètò oúnjẹ àbí? Ó ti ṣètò aṣọ àbí? Ètò kílókù nísìn?
إنفاق عليها.
Ká máa náwó lóbìnrin lórí. Bíra bóòlù àtúnyìn. Ọtí wá kí ẹ kúlé. Ṣé àjòkó alẹ́ yín? Èmi lẹ́sìn kí lọ ní òfin lẹ̀. Bello ìjáde kọ́. Obìnrin sì burú, ó lè fàlà lórí bẹ́ẹ̀dì, ẹ má jáde pàdé bí o. Kápẹ́lẹ́ ẹ ti bímọ, ọmọ ní ògbé sàárín yín méjèèjì, kò fẹ́ kọ́ fọwọ́ kàn nù. Ṣùgbọ́n tí ẹ bá ti bímọ, pílò ní ògbé bẹ̀. Demarcation ó dànù. Kí ló dé ìjà nípa ẹgbẹ́rún kó pílò wo dúró láàyè rẹ. Bàbá náà máa yarí, ọmọ àyè rẹ kọ́ àyè rẹ ni. Lónìí ibi tó ọmọ sùn nù, ìtẹ́ yìí láàrin méjèèjì. Gàgá ti wà nù. Tóbìnrin bá sì gbiná tán, Ọlọ́run nìkan ló lè sẹ́ ń rọ̀. Má wulẹ̀ lu Jamiu, bàbá rẹ̀ lu yàn. Bàbá rẹ̀ wà very responsible. Very very. Èèyàn gidi ni ọlọ́yàyà, ẹ̀rín pọ̀ àti kúnlẹ̀. Ntọ́ fi nà jẹ́ nǹkan ọ wà lọ wá owó tuntun tó ti sẹ́. Irú ètò kó jáde nísìnyí. Agánran máa kà níbi pílò.
Adamallahu hayatak.
Yóò kọ́kọ́ ju sí ọ sí ọ sí o. Táwọn kan wo lọ tí wọ́n mọ ọ̀rọ̀ sọ. Ẹ̀jẹ̀ asún o, wọ́n máa ka owó lọ. Yóò wá jókòó. Kí ló dé gan-an? Wọ́n á kó kalẹ̀, ń tiẹ̀ mọ́ yé mọ́ kà mọ́ ọ̀run kùn mí. Yóò wá sáré kó. Bàbá ń jàbí ti kákú wa ni. Èmi ò bá yín jà yín lẹ́ máa ṣe tó dùn mí. Sọ̀rọ̀ ètò kò dálẹ̀ mọ́nu.
وإنفاق
عليها ثم رفق.
وإنفاق
Mo ń kọ́ ọ ní tá àti gbàgbẹ́ kọjá.
عليها ثم رفق.
Ẹ dá mi lóhùn dáadáa. Tọ́ba tó fẹ́ kápá obìnrin tí wọ́n ń ṣe wèrè tí ń bú ọ, má dá lóhùn. Kàn lọ kí ẹ nílé wọn kọ́ mú ìyá rẹ lówó. Ìyá rẹ wà fún ńlẹ́ ọkọ mi o. Ọlọ́run ní jẹ́ dẹrù rẹ ta o. Ọkọ rẹ tiẹ̀ wá yá forí mẹ́yìn o. Dákun ṣe nọ́mbà o, tí ò ní bàjẹ́ o. Mo mọ wàhálà tí mo ṣe lórí rẹ̀ ń sẹ́ ń jèrè rẹ lọ́wọ́ ni o. Yóò wá wá olùsìwọ̀ ìyẹn yẹ̀yẹ́ yìí, ọmọlé wa láti lọ bọ̀ ọ́ lówó. Máa sáré lọ ní òkùnkùn yóò tẹ̀lé ọ. Bàbá àbóbìnrin kọ́, obìnrin fẹ́ràn yìí o, sì máa sáfìsì ẹ̀. Transformer tó ní iná tí lóòdù bá pọ̀ lára rẹ̀ yóò bà nǹkan jẹ́ o. Òun lẹ́yìn tẹ́ fi ọmọ sí ráàyè tẹ́ ń ka pépà bíi wèrè kí n wàhálà rẹ pẹ̀lú ọ̀sìn ọmọ ilẹ̀ tí wọ́n dá dúró tọ́ wá kàákàá wọ́n ní pépà kẹjọ tí ti kà á ó wá jẹ́ fámìlì bàbá rẹ̀ dábìlì ló àà.
طعام كسوة وكذا شراب
Èmi ń tiẹ̀.
وإنفاق
Èmi ń tiẹ̀ bí eléyìí.
عليها ثم رفق.
Mo fẹ́ Ṣàdúrà nù. Àlùbáríkà làwọn tọrọ fún yín. Torí njọ́ tí njọ́ tẹ̀ ń sáré káàkiri nílé tá a bá ń ṣàdúrà tẹ́ máa dá ẹni kọjá. Ah, Allahu Akbar. Ọlọ́run dákun já jèrè ọmọ wa. Ọlọ́run má lu ọmọ wa pa.
Àmín.
Ah, Ọlọ́run má kẹ́wọ̀n bí yín o.
وإنما
A tọrọ àdúrà fún yín náà.
أولادنا بيننا.
Bàbá ní àìfáàdùn wà mí, bàbá àlefa wà mí, bàbá wà mí.
أكبادنا.
Bíọ́lá, ẹ̀yin ni ẹ ṣáájú.
تمشي على الأرض.
Ẹsẹ̀.